Ó yá, ẹ̀yin dà? Wàhálà. Sanwó-Olú want to bury. So wọ́n pààyàn ní EndSARS? No, à ń béèrè lọ́wọ́ yín ni. Gbogbo ẹ̀yin ẹni bí èèyàn ọ̀kà, ẹ̀yin abiagba orí Facebook tẹni wọn pa ọmọ kankan ní EndSARS. I could remember bẹ́ẹ̀ ṣe ń fi platform yín ṣépè fún yàrá ìyá yín nígbà yẹn. Ó yẹ wá bọ̀tà ń sìn kẹ́ ẹ wá sọ̀rọ̀. Gbogbo ẹni tẹni wọn pààyàn ní tẹni wọn pààyàn. Gbogbo ẹ̀yin ìka èèyàn tẹni wọn pààyàn ní EndSARS, ó yẹ wá fi platform yín sìn kẹ́ wá fi bọ́ta. Sanwó-Olú ti jẹ́wọ́ o, ó láwọn fẹ́ sin àwọn ọmọ EndSARS 103, 103, àwọn ọmọ tí wọ́n pa, àwọn ọ̀dọ́ tí wọ́n pa. Ẹ̀yin àǹtí oníjàbù òfò, alágbàkó jáàbù, I still watch your video this night. Mo wo fídíò ẹ lóru ní Amẹ́ríkà mi bíi níbi tó ti ń pariwo Yorùbá wuyì, Yorùbá wuyì, tó ti ń gbé àwọn ọmọ ẹ ṣépè nítorí pé mo sọ pé wọ́n pààyàn ní EndSARS. Àti wà tàǹtí ẹ olójú àtẹ olójú bí ọ̀pọ̀ látẹ̀mẹ́rẹ̀. Now Sanwó-Olú ti bọ́ta. Gbogbo wa la rántí EndSARS, gbogbo wa la rántí bó ṣe lọ ní EndSARS, gbogbo wa la rántí òkú àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n pa, tí wọ́n pe àwọn tó ń gbálẹ̀ kán lọ fọ ẹ̀jẹ̀ wọn kúrò lórí ilẹ̀. Gbogbo wa la rí. Ẹ̀yin abiyamọ òfò, ẹ káàbọ̀, mo ń kí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ káàbọ̀. Ẹ bá mi hashtag àwọn gbogbo lórí burúkú tó ní wọn pààyàn ní EndSARS níjọ́ kínní àná, gbogbo aṣièrè èèyàn tó ní wọn pààyàn ní EndSARS ní àná, ẹ bá mi sọ fún wọn wípé Sanwó-Olú ti bọ́ta, ó ti gbé owó kalẹ̀, ó láwọn pa èèyàn. Àní ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn ò ní jẹ́ kí Nàìjíríà tó. Àwa sọ fún yín, àwọn ọmọ tẹ́ ẹ pa nífọ̀nà foru, àwọn ọmọ tí wọ́n já kú, a sọ fún yín pé ẹ̀jẹ̀ wọn ò lè jẹ́ kí Nàìjíríà tó. Nàìjíríà cannot move forward. Ṣókù wọn ti ń lé yín káàkiri ni? No, mò ń béèrè lọ́wọ́ yín, ṣé òkú àwọn ọmọ yẹn ó ti ń lé yín ká ni? Sanwó-Olú ní àwọn fẹ́ sin 103 àwọn ọmọ yẹn sínú mass grave. Ha! Abiyamọ o, òkú ọ̀rọ̀ ọmọ. Nígbà tá à ń pariwo ń gbà yẹn, àǹtí oníjàbọ̀ àgbákò. You see, Nigerians, they see you are religion, religion kí ni kí n pè yín, fanatic. Wọ́n fi ìjáàbù kó yín lómi ọbẹ̀ nígbà yẹn. Sàlámù àlékún ẹ, sàlámù àlékún ẹ, Yorùbá wuyì. Mo sì wo ṣó ẹ lánàá, mo wo ṣó ẹ mọ́jú yìí, mo rí pé lórí burúkú ayé àtọ̀run ni ẹ. And on this, mo ń bọ̀ ní mi tí ì dé fún ẹ. Tí n bá dé fún ẹ, ò ní like ẹ. I will start playing your videos tó fi ní wọn pa àwọn ọmọ èèyàn ní àwọn ọmọ ní EndSARS, tó ní wọn pa ọmọ ní Lekki toll gate. Now Sanwó-Olú ti gbówó kalẹ̀, ó láwọn pààyàn. Ẹ̀jẹ̀ ò jẹ́ kí wọ́n sinmi. Ẹ̀jẹ̀ èèyàn ò dàbí ẹ̀jẹ̀. Mo kí yẹn káàbọ̀, àjọ ń ṣètò ní. God bless you. Ẹni tó bá wà lórí YouTube, ẹ join mi lórí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Ẹni tó bá wà lórí Facebook, ẹ join mi lórí Yorùbá Wuyì ní orúkọ mi. Ẹ̀jẹ̀ ò jẹ́ kí wọ́n sinmi. Ẹ̀jẹ̀ èèyàn ò jẹ́ kí àwọn Sanwó-Olú gbádùn. Wọ́n ti bọ́ta nísìnyí. I have it here, I will read it to you. Kò ní dàbẹ̀ ni pé ẹ bóyá ẹnìkan ń parọ́. He has confessed and ó ti gbówó kalẹ̀. Ṣebí nígbà yẹn wọ́n ní kọ́ bí wọ́n ní káwọn family àwọn people yẹn jáde. Ok, kí wọ́n jáde, wọ́n ti lọ threaten wọn, wọ́n láwọn set panel. À ń sọ fún yín pé nígbà tí ìbọn ń rú tàtàtàtàtàtàtà tó ń ba àwọn ọmọ yẹn ní agbárí, Ọmọ mi, mo sọ nínú àwọn videos mi, mo ní ẹ̀ mọ̀ tó sọ gbẹ̀yìn. Ọmọ mi fẹ́ jáde láyé báyìí, ó máa fọwọ́ gbá ilẹ̀, á gé ègún. A rí fídíò ọmọ kan tí wọ́n pa tó ń sọ wípé tóun bá ti kú, kó bá òun sọ fún màmá òun wípé àwọn coward government ni wọ́n pa àwọn. Ìjọba ọ̀lẹ, ìjọba ojó, ìjọba ìkà tí wọn ò lè stand láti gbọ́ ọ̀rọ̀ ẹnu ọmọ aráàlú. Kí lẹ fẹ́? Kí ló ṣẹlẹ̀? Wọ́n protest. Gbogbo bí tẹ́ ẹ ti kàwé, ẹ̀yin ìjọba Nàìjíríà, gbogbo ìlú yẹn ni wọ́n ti ń protest tí ò sí ẹni tó máa lọ pa wọ́n. Àwọn ọ̀dọ́ Nàìjíríà jáde, wọ́n protest, ẹnì kan lọ pa wọ́n dànù. Ẹ ti pa wọ́n, ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn ló máa fọ́ Nàìjíríà. Ẹ pé àwọn tó máa fọlẹ̀, ẹnì kan máa lọ fọlẹ̀, kó máa lọ fẹ́ jẹ́ wọn dànù. Bàbá Lai Muhammed náà jáde, ó ní stage ni àǹtí òfò oníjàbù yà alágbàkó jáàbù DJ, ṣé DJ Kupi àbí kíni kí mo kí ló ń porúkọ ọmọ yẹn, DJ kíní kan àríyá màmá, mo kí everybody tó ń kí mi. DJ mi, ẹ bá rántí orúkọ DJ tó pé ọmọ yẹn, bá mi kọ síbẹ̀. Bàbá Lai Muhammed ní ẹ̀hún fídíò ṣọ́ọ̀pù ni mi gbọ́ wẹ̀rì bí a photoshop, òun tún ní fídíò ṣọ́ọ̀pù. Àǹtí oníjàbù wọn náà bọ̀tà. Oh, fine. Tásìkò òun ò bá tì tó yẹn ò kí ń pè, tọ́rọ̀ ò bá tì tó sọ yẹn ò kí ń sọ. We downloaded all the videos already. Now we will start to be playing your video now. Tá bá ti wá ń play ẹ̀, àmọ́ wá ń máa jí ẹ̀ pẹ̀lú tí Sanwó-Olú sọ. Sanwó-Olú ti gbówó kalẹ̀. Let me quickly read it on to you, please. Ó ní, God bless you too. After several denials, Sanwó-Olú plan mass burial fún 103 protesters massacred during EndSARS. Sanwó-Olú ti gbówó kalẹ̀, ó là máa sin wọ́n ní má àwọn ọmọ yẹn ò wọlé, ọkàn yín ò ní balẹ̀, ọkàn yín ò ní balẹ̀. Àti oníjàbù àgbákò, àsìkò ọ̀rọ̀ tí ń tó sọ o. Gbogbo tó ń bú wa ń jọ kìíní àná, Sunday Igboho, àwọn Yorùbá Nation, àwọn Yorùbá Nation, àsìkò tó bá gba èsì ọ̀rẹ́ ló tó yìí. Tó bá tó àsìkò àti iṣu fùrọ̀ máa ń là ní. Lẹ́dí Yorùbá yìí, lẹ́dí Yorùbá yìí, àwọn tí kò bí. Ṣó wá rí i pé máa bẹ́ẹ̀ play fídíò ẹ̀, máa lọ post ẹ̀ nísìn tó ti ń pariwo. Èmi mọ̀ pé alábòsí ni ẹ́, mo mọ̀ ẹ́ pé alábòsí ni ẹ́. Sórí if anybody tó bá ti ń ṣòpò òun wà too religious to me, I will never trust you. That is me. Tó bá ti ń show àwọn religious, either you are a Christian, you are a Muslim, even kò jó níṣẹ̀ṣe, tó bá ti ń ṣe nígbà tí kinní kan ṣe kinní kan, máa wẹ́ pé ẹlẹ́tàn ni ẹ́. Látilẹ̀ èmi mọ̀ pé ẹlẹ́tàn ni ẹ́. Fídíò tó ṣe tó ń ṣépè lera ẹ̀ tọmọtọmọ, I will bring it out now and I will play it for you. You are now soliciting for Nigerians. Nǹkan wọn kinní kan, ìwọ tó ní wọn pààyàn ní EndSARS, Ọlọ́run á mú ẹ. Kó lọ Mẹ́kà ní 50 million times, Ọlọ́run ò ní gba hajj ẹ. Bẹ́ẹ̀ ni lánàá tún láyà alàlìkásí bínà, alàlìkásí bínà, alàlìkásí bàtì. Ó ní Alukurani wí, ó ní ìlànà Ọlọ́run kó máa bá gbogbo òpùrọ́. Àǹtí alágbàkọ ìjàbù, ó rí pé ìlànà Ọlọ́run máa tó wá báyìí nísìn, because I kept all the videos tó o fi bú mi, tó o fi ṣépè lé mi, nítorí pé mo ní wọ́n pa àwọn èèyàn ní EndSARS, nítorí pé mo sọ pé àwọn ọmọ yẹn, àwọn òbí wọn ń jáde. Nigerian government interesting wọn pé tẹ́ ẹ bá fi lè sọ̀rọ̀, ẹ̀yin náà, you are going for it.
Gbogbo bó ṣe ṣépè, I kept all the videos with me. Now I'm gonna be bringing it out. Olórin tó kọrin tó ní gbogbo abanijẹ́, ìjọ tó bá dẹ́kun àti banijẹ́ là ó bà ó jẹ́. You think that olórin is full? No, mo ń béèrè lọ́wọ́ ẹ. Àǹtí ẹni bí oníjàbù òfò. I will come for you and I will come for you badly. Trust me. Mo máa wá fún ẹ. Michael, èèyàn mọ̀ wípé ẹlẹ́tàn ni ẹ́, ẹlẹ́tàn ò ní ẹ́. Ọjọ́ ló máa ń pẹ́, ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé kò kí ń jìnnà. Now, Sanwó-Olú kò, ọkàn Sanwó-Olú ò balẹ̀. Sanwó-Olú ò ní rest of mind mọ́. Sanwó-Olú ti bọ́ síta. Sanwó-Olú ti ń pariwo wípé kán bá wọn ti àwọn ọmọ yẹn bọlẹ̀. Sanwó-Olú ti ń pariwo pé kán bá wọn ti àwọn ọmọ yẹn bọlẹ̀. Àǹtí oníjàbù, ibo ló máa fojú sí ní èní àti wọ àti àwọn tó kù ẹ̀? Àǹtí oníjàbù, ẹni òfò, ẹni àdánù. Àǹtí oníjàbù, fake alájà, you are fake, fake ni ẹ. Ibo ló máa fojú sí nísìn? Because a máa drag ẹ. So the sitting for Nigerians náà pé ẹ oúnjẹ wọn o, kíní kan ṣe kíní kan o, kò ní ká bí ṣe máa drag ẹ, because I will be playing the videos tó ti ń ṣépè lé ọ̀tá mi tọmọtọmọ, torí pé mo sọ fún ẹ pé wọ́n pààyàn ní EndSARS tó o dẹ̀ mọ̀. Mo sọ fún ẹ pé ó mọ̀ pé wọ́n pààyàn ní EndSARS nígbà tí àwọn ọmọ yẹn ń ṣe ìwọ́de wọn tí wọ́n protest. They were protesting peacefully. Jẹ́jẹ́ wọn ni wọ́n ń protest, end police brutality, end bad governance. Bẹ́ẹ̀ tó pọ̀ fẹ́ gba hajj, torí pé o fẹ́ gba hajj, kò sí tó fi wá wé tán. Ẹlẹ́nu oró, ẹlẹ́nu òfò, ẹlẹ́nu àdánì. Ṣebí tó fẹ́ o ti rí gbà, àbọ̀ tí rí? Wọ́n ti fún ẹ ní tó fẹ́, wọ́n ti fún ẹ ní tó fẹ́, right? Ó ti fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ gba hajj. Mo máa drag ẹ o, wàláì. Àsìkò tó nísìn tí wàá wá jáde, kò sá máa drag ẹ tí a tẹ̀. Ó dáhùn o, máa drag ẹ. Ó dáhùn o, máa drag, máa play àwọn videos ẹ. Gbogbo èpè tó ń ṣẹ́, gbogbo èébú tó ń bú mi, tó dẹ̀ mọ̀ pé wọ́n pa àwọn ọmọ yẹn, àrùn ojú ni, kò kí ń ṣe àrùn mú. Good afternoon, good morning, good time, according to the time. Gbogbo wa la rí bí àwọn àmì ṣe ń yìnbọn fún àwọn ọmọ yẹn. Wá ṣẹnu jábàjábá. Yorùbá wí iṣẹ́ rògbò lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ pé èmi àti yálà ìyá ẹ̀, mo wọ́n pọ̀ yálà ìyá ẹ̀, ẹgbẹ́ tó wà ní Amẹ́ríkà gan, yálà ìyá àwọ̀tẹ́ ẹgbẹ́ tó wà ní Amẹ́ríkà. Wẹ́ ní òfò, ẹni àdánù ọmọ yìí. Wẹ́ ní òfò, wọ́n mọ tẹ́lẹ̀ ọkọ̀ òbí wọ́n bí ẹ, wọn tó ẹ. Ìwọ olè, olè, ẹni àdánù, ẹni àánú ni ẹ. Ó ní wọn yẹ á dẹ̀ máa pariwo bẹ́ẹ̀ pé èmi àti ẹ wà lẹ́gbẹ́, bí ẹni pé èmi àti ẹ wà nínú ẹgbẹ́. Ìwọ ẹranko ọmọ yìí, mo mọ̀ pé ọjọ́ ìní ń bọ̀. Ṣé bó ti gba hajj? Abó ti gba hajj ni ẹ o. Àwọn ọmọ tẹ ní wọn pa. Now let me read further. Ẹ kì í kà fún kí n má interrupt. Ó ní Sanwó-Olú ní kí n kà fún kí n má interrupt. Ẹ kì í kà fún yín. After several denials, Sanwó-Olú planned mass burial for 103 protesters massacred during EndSARS. Subhanallah. Kábíyèsí Ọlọ́run. Àfọwọ́fọlọ́run ṣe káàbọ̀. Kábíyèsí Ọlọ́run. 103 náà tún ti kó jáde o. 103 náà tún ti kó jáde. Sanwó-Olú ti gbówó kalẹ̀. Ó láwọn pààyàn lóòótọ́. Ẹ̀jẹ̀ yàn.
Ẹ̀jẹ̀ èèyàn, ẹ̀jẹ̀ èèyàn ò ṣe fi ṣeré rárá. Now, Governor of Lagos State, Babajide Sanwo-Olu, has approved the mass burial of at least 103 protesters who were massacred by joint force of the Nigerian Army and the police during the October 2020 mass protests against police brutality, tagged EndSARS, tag EndSARS. Ẹ bá mi tag àǹtí òfò yẹn o, àǹtí àdánù yẹn, oníjàbù òfò, ẹ bá mi tag ẹ. Ìsí ló máa gba ìsì ọ̀rọ̀ ẹ. In a letter seen by the People's Gazette and dated July 19th, July 19, 2023, by the public, oh, mo ń bẹ kí n by the public post, mi ò àwọn mi lọ́jà rẹ̀, by the public procurement, èmi ò rí dáadáa, agency. The state government engaged in service of MESSRS TOS Funeral Limited, a private firm, at the cost of 61,285,000 naira to bury 103 bodies which were identified in the victims of the killings. Ṣé ti gbọ́? Sanwó-Olú contacted a private, àwọn tí wọ́n sìnkú. Ó contact àwọn tí wọ́n, eléyìí ò kì í ṣe pé bíbò, ó ti cast. It is on the net everywhere, ó ti cast. Sanwó-Olú pé àwọn tí wọ́n ń sìnkú kó bá wọn ṣe mass burial fún àwọn ọmọ ọlọ́mọ, 103 children, because I will call them children. I am a mother. I, Yorùbáwùyí, I will call them children. 103 children, I will call them children. Ìtò wà tó 40, yìí kódà ìtò 50 wà nù wọn, but I will still call them children because àwọn ìyá kan ni wọ́n bí wọn. Ah, àfa ẹ̀ tí gbọ́ ni bó ṣe rí nìyẹn o. Sanwó-Olú tí wàá gbé ₦61,285,000 ni wọ́n ní kó fi lọ sin òkú àwọn ọmọ yẹn, 61 million. Nígbà tí àwọn yìí ń pariwo pé àwọn fẹ́ kẹ́ stop police brutality, that 61 million will have gone a long way. Ẹ mú àwọn ọmọ ọ̀ta, ẹ dà wọ́n sí wọn láàárín. Ìyá mi, ẹ káàbọ̀. Bólúwa àti ìyá mi Bólúwa ti fẹ́ káàbọ̀. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi hashtag àǹtí oníjàbù àgbákò, oníjàbù ọ̀ràn tó ní wọn ò pa àwọn ọmọ ní EndSARS. Ẹ bá mi hashtag ẹ, ẹ bá mi share fídíò yìí káàkiri. Kẹwàá àtẹ̀mísí Olúọmọ o, àtẹ̀mísí Olúọmọ o, tí wọ́n ní wọn pààyàn ní Lekki toll gate, tí wọ́n ní wọn pa ọmọ ní EndSARS, tí wọ́n ní wọn pa ní Lekki toll gate, tí wọ́n ní wọn pa ọmọ ní EndSARS. Ẹni Sanwó-Olú ti gbówó kalẹ̀, ₦61,285,000 lọ́ní kọ́ lọ́ fi yẹ mass grave, láì ṣe òkú chicken, láì ṣe òkú èkúté. Wọ́n ní àǹtí oníjàbọ̀ ò ní gbádùn, àti wọ́ àti gbogbo ẹni tẹ́ni wọ́n pa ọmọ lọ́mọ. Ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o, bóyá Ọlọ́run á jẹ́ dáríjì yín. Torí tí Sanwó-Olú, ó máa ní tó ti bá Sanwó-Olú fà á lára, ó máa ní tó ti bá Sanwó-Olú pò, ó máa ní tó ti Sanwó-Olú ti rí kí Sanwó-Olú tó bọ̀tà, kí Sanwó-Olú tó bọ̀tà pé ah, Ọlọ́run kú sùúrù o, kí Sanwó-Olú tó bọ̀tà pé àwọn fẹ́ sin àwọn ọmọ yẹn. Ṣé bẹ́ẹ̀ ni wọn ò pààyàn? Ṣé bẹ́ẹ̀ kóra yín papọ̀? Ẹ̀ ń ṣe ṣó fún Yorùbá Wuyì. Mi ò sọ fún yín pé mo ṣòro bá jà. Ẹni Ọlọ́run dá ni mí tí ò ṣe farawé. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú mi jọ́ kínní àná, ẹ̀yin yìí lẹ ti wá ń bára yín jà yìí o.
Lẹ́tí ń bára yín fa wàhálà, lẹ́tí ń bára yín fa mọ̀gán náà yìí o. Now, yeah, MC said nobody was killed. Yeah. Ọmọ yẹn kẹ́ bá mi share fídíò yìí kó kan gbogbo wọn ní ara, àtẹ̀mc o, àtẹ̀mc tó bá fi mú wọn sọ wípé bá fi mú Sanwó-Olú ṣe ìpéjọ kìíní àná tí Sanwó-Olú ń bá ẹ̀hún CNN sọ̀rọ̀, olókùú méjì ló kú, aláwọ̀ ọmọ yẹn ò sùn. Lára àwọn ọmọ tí wọ́n pa Lẹ́kì tó gate, ṣe mọ̀ pé ọmọ yẹn, ìyá ẹ̀ kú, ìyá ìyá ẹ̀ náà tún kú lórí ìrònú ẹ̀. Èpè wo ní àwọn ọmọ yẹn ti ṣẹ́ sí Nàìjíríà? Èpè wo ni àwọn ọmọ yẹn ti ṣẹ́ kalẹ̀? Bẹ́ẹ̀ ni bóyá máa rí fún wọn nìyẹn. Èpè wo ni àwọn yẹn ti ṣẹ́ kalẹ̀ fún Nàìjíríà kan tó Nàìjíríà ò lè tó? Àwọn tí wọ́n dífẹ̀ fún yín pé kẹ́ lọ ti àwọn ọmọ yẹn, àìtí àwọn ọmọ yẹn bọlẹ̀, àgbákò ni. Tẹ́ bá tún wá tì wọ́n bọlẹ̀, fìtínà tún ni. You know why? Because ìfọnáforú lẹ́pa àwọn ọmọ yẹn. Níjọ́ kìíní àná, Sanwó-Olú ní méjì péré lòkú tóun rí. Láì Muhammed sọ pé èèyàn kókó òkú. DJ, kí lorúkọ ọmọdé yìí? Ṣé DJ Cuppy àbí èmi ò kúkú mọ orúkọ wọn? Kí lorúkọ ọmọ DJ tó lọ sí live show yẹn? Ìyá mi olúwẹ̀ ti fẹ́ ha ni. Ẹ lọ gbé wọn rẹ, ẹ ṣépè fún wọn, ẹ ṣe fún wọn. Ṣé DJ Cuppy àbí DJ Supi lórúkọ ọmọ tó lọ sí live yẹn? Ẹ bá mi kọ orúkọ DJ yẹn, tó DJ tọmọ yẹn ń jẹ́ DJ Ensars, kípẹ́ ní DJ Ensars. Ẹ bá rántí orúkọ, ẹ bá mi kọ orúkọ ẹ síbẹ̀. Bàbá Lai Muhammed ní irọ́ ni. Wèrè kan ló wá gbé kárí lórí Facebook. Yorùbá wuyì, Yorùbá wuyì, báyìí ló DJ Cuppy náà ni. Ẹ ṣe wọn ni mo gbà. Báyìí ló ṣe máa rí fún ọmọ ẹ kiri gbọ̀ngbọ̀n tí Yorùbá wuyì báyìí ló ṣe máa rí. Ó wá gbé àwọn ọmọ ara ẹ̀ ṣépè sọrí ní sí pé wọ́n ló lè pè ẹ́. Èpè ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ lógún Ọlọ́run àti oníjàbò onírọ̀ EndSARS. Èpè ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ lógún Ọlọ́run. DJ Cuppy àbí DJ Cuppy, DJ tó bá wù kó jẹ́. Àti oníjàbù aládùúrà lórí àwọn èlépè níkùn. Ó tiẹ̀ ládùúrà lórí ahọ́n. Elépè lórí ahọ́n, elépè níkùn. Alájà elépè lórí ahọ́n, elépè níkùn. Àdúrà èpè ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ lógo Ọlọ́run. Èpè ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ lógo Ọlọ́run. Èpè ẹ̀ ń bọ̀. Ẹ bá mi hashtag ẹ̀ sọ́nkọ, ẹ hashtag ẹ̀ kó mọ̀ pé mo jáde fún un tó mo ti block ẹ, hashtag ẹ máa rí. Èpè ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ lógo Ọlọ́run. Àǹtí elépè lórí àwọn elépè níkùn. Àǹtí elépè lórí àwọn elépè níkùn. Ṣebí torí ájì tó fẹ́ gbà, torí Mẹ́kà tó fẹ́ gbà yìí ló ṣe lè sọ títọ́ ọ̀rọ̀. Torí Mẹ́kà tó fẹ́ gbà yìí ló ṣe lè sọ dodo ọ̀rọ̀. Èpè ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ lógo Ọlọ́run. Èpè ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ lógo Ọlọ́run. Wọ́n lẹ́nu tó pagún kì ẹ ṣe ẹ ṣe. Ẹnìkan ní Tap Tap Send, ẹnìkan ní ṣàlàyé Tap Tap Send fún wa. Tap Tap Send, ẹ download ẹ. Tẹ bá ti download Tap Tap Send, ẹ kàn wọ́n máa ní kẹ́ fill àwọn information yín, ẹ fill ẹ síbẹ̀. Tẹ bá ti fill ẹ síbẹ̀, wọ́n á sọ fún yín pé ṣé ẹ ní code. Code yín, orúkọ mi ní code yín. Abíọ́lá ni mò ń jẹ́ mi, kì í ṣe pé Yorùbá Wuyì ni. Yorùbá Wuyì kàn jẹ́ pé mo fi ń ṣe agitation fáwọn àwọn èèyàn mi. Abíọ́lá 223 ni mò ń jẹ́, Abíọ́lá 223. Tẹ́ ẹ bá fi sí, Tap Tap á fún yín ní $10 lọ́fẹ̀ẹ́. Wọ́n dẹ̀ ṣe owó láàárọ̀ yìí ní ₦840. Èyí ní 24th of July 2023. Wọ́n ṣẹ́wó ní ₦840 náà sì ṣẹ́wó báyìí. No, so ẹnìkan ní Yorùbá Wuyì ká síwájú fún wa. Ẹ jẹ́ n ká síwájú fún yín. So following the review of your request and based on the information provided therein, the agency has no objection. Àwọn agency yẹn, wọn ò ní objection now. Objection kí náà fẹ́ ṣe tó ti rówó?
61 million wọ́n gbé kalẹ̀ kó fi sìnkú àwọn ọmọ yẹn, 61,285,000. To the award contract of MESSRS TOS Funerals Limited. Àwọn tó máa sin wọ́n nìyẹn, tó máa sin àwọn ọmọ yẹn. Orúkọ kíní wọn lẹ ń gbọ́ yẹn. Èmi àti yín àní fọwọ́ sìnkú ọmọ. Èmi àti yín àní mọ bòjì ọmọ. Àjáde èwọlé kò ní tọ́ sí èmi àti yín àtàwọn ọmọ wa, àtọkọ àtìyàwó wa. Ẹ dákun, wọn lọ́mọ wọn kú, ó sàn ju ọmọ wọn sọnù lọ. Àwọn ọmọ tí wọ́n fẹ́ lọ dà, wọ́n fẹ́ lọ dà wọ́n. Mo sọ fún yín. I know. Mo sọ fún yín wípé ẹ má yẹ kí wọ́n fi ẹ̀sìn, ẹ má yẹ kí wọ́n fi ẹ̀sìn tàn yín. Mi ní ẹ má ṣẹ̀sìn. I am not against any religion and I am not for any religion. Wọ́n gbẹ̀gbá kò jábùn gbà yẹn. Muslim bẹ̀rẹ̀ sí ní bú mi, Yorùbá wuyi yẹn mi, a máa wọṣọ, a máa ṣe wọṣọ $1. Is it not better for me láti wọṣọ $1 àbí 50 cents àbí aṣọ 1 cent? Is it not better for me láti wọṣọ 1 cent kí ọkàn mi dẹ̀ balẹ̀, kí n sọ òótọ́, kí ọkàn mi lélẹ̀, than kí n máa lé nǹkan tí ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà lọ? Is it not better for me? Nígbà tí ayé Àlùkùránì sọ pé làánà tún láyé alàlìkà síbí iná, ìlànà Ọlọ́run kó máa bá àwọn òpùrọ́, kò tún wá dúró pé òpùrọ́, just òpùrọ́. Ó ní alàlìkà síbí iná, alàlìkà sí bat, àtòpùrọ́ lọ́kùnrin, àtòpùrọ́ lóbìnrin, ó ní kí làánà Ọlọ́run máa lọ bá wọn. And someone was there, ó ń parọ́ fún yín in the name of ẹ̀sìn. Èmi ò ní fẹ̀sìn parọ́ fún yín. That is why sometimes you see me, máa ṣe bí ọmọ ọ̀tá. Yes, because I don't want you to see me as pé I don't want you to see me as a messiah or as an holy person. I don't want to claim holiness. Àwọn tí wọ́n claim holiness fún yín jọ́ kínní àná sìn, ojú yín ti já o. Gbogbo ìjọba tí wọ́n ṣépè fún Yorùbá Wuyì, gbogbo ìjọba tí bú Yorùbá Wuyì, ibo lè máa fojú sí nísìn? Àwọn alájà yín oníjàbò òfò, ibo lè máa fojú sí nísìn? This is so sad. Yes, I know it is saddening, it is heartbreaking. Àwọn ọmọ tí wọ́n fẹ́ sin 103 ọmọ tí wọ́n fẹ́ sin, àwọn tí ìyá wọn ti kú ńkọ́? Ìyá ọmọ mi ti ní stroke torí ìrònú yẹn. Àwọn tí ìyá wọn wà láyé, kí ni máa ṣe fún wọn tó máa di ọmọ wọn? Tó bá yẹ pé àwọn olórí wa yìí, àpàtà wọn wà ní kékeré, àwọn ìjọba kan ti pa àwọn nígbà yẹn, ṣáwọn máa di olórí lẹ́nu? Ẹ̀jẹ̀ ní òjá sinmi o, ẹ̀jẹ̀ ní òjá sinmi. Ẹ̀jẹ̀ èèyàn lágbára, ó máa ń ti èèyàn ṣá. Ẹ bá mi share fídíò yìí sẹ̀, ẹ tag ẹni tó bá lè tag, ẹ tag wọn, ẹ tag anybody taggable. Ẹ̀yin tẹ́ ṣe ń tẹ̀lé wọn, ẹjọ́ máa wọ náà ni. If they are claiming iná, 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 ẹjọ́ máa wọnú náà ni. Gbogbo ẹni tí wọ́n fi ẹ̀sìn, gbogbo yín ó pé iná wà lóòótọ́, ẹjọ́ ń lọ ni, ẹjọ́ ń lọ ni. Because ẹni tó bá ti tẹ̀lé olè, olè lòun náà. Ẹni tó bá tẹ̀lé òpùrọ́, òpùrọ́ lòun náà. I read further. Okay. The agency has no objection to the award contract to MESSRS TOS Funerals Limited at the total cost of 61,285,000 naira. Wọ́n fẹ́ fi gbé àwọn ọlọ́wọ́ sínú lẹ́lẹ̀. For the mass burial for the 103 the year 2020 EndSARS victims, the letter read. Okay. This move comes almost 3 years, almost 3 years after Mr. Sanwo-Olu and his colleagues in government Mi ò rí dáadáa ni o, àgbà ti dé o. Deny the brutal killing of unarmed protesters. Almost 3 years tí wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ, they denied it. Unarmed citizen protesters, mò ń bọ̀ o, who were waving Nigerian flag and chanting the national anthem when the military opened fire on them at the Lekki toll gate on the 9th of October 2020. That was the day tí many people mọ̀ mí. That was the day tí many people mọ̀ mí. Because that was the day tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo, tí mo bọ́ síta pé, "Ah, wọ́n ń pa àwọn ọmọ o," tí mo lọ sí live. DJ Supi àbí DJ Kupi, tí mo lọ sí live fún bẹ̀rẹ̀ sí ní pariwo ńjọ́ náà. That was the day tí many people tí wọ́n mọ̀ mí. Wèrè kan wá bọ̀ Yorùbá wù èmi àti ìyá ẹ̀ lẹ́gbẹ́ wọ́n tí á ta ìjábọ̀ forí ẹ̀ yẹn tí ẹ máa ta pẹ̀lú ẹ̀ wá rí nǹkan tó máa wọ́n pa àwọn tó máa kùndí ẹ máa ń sà ẹ tẹ̀pà wọ́n ní kùndí yín, àbí ṣé kí nìyẹn pé njọ yẹn ó ní kùndí, ẹ tẹ̀pà wọ́n ní kùndí yín. Ẹ mọ̀ wípé òtítọ́ ló máa lékè irọ́. Tó bá yẹ pé gbogbo àjọ kó ẹnu bà wọn, àwọn ìjọba yẹn ń gbà yẹn, kí gbogbo àjọ kó ẹnu bò wọ́n, wọ́n ti ṣe kinní yẹn, káwá kẹnu bò wọ́n pé àá ń tẹ́ ṣe yóò dá. Gbogbo abiyamọ kábẹ̀rẹ̀ sí ní kó ẹnu bò wọ́n, kábẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ń tẹ́ ṣe yóò dá, eléyìí pọ̀, eléyìí yóò dá. Wọ́n á ti ṣe nífù. Ìyá àwọn ọmọ yẹn tó padà kú, wọn ò ní kú. Àwọn ìyá àwọn ọmọ yẹn, wọn ò ní padà dèrò ọ̀run. Ìyá mi tó ní stroke kò ní padà ní stroke. Ẹ ti gbé ọmọ fáwọn, ẹ ti pa ọmọ ẹ tán, ẹ dẹ̀ gbé òkú yẹn fáwọn ìyá wọn kí wọ́n lọ sin wọn. Ẹ ń bẹ̀rù kí wọ́n bá ró òkú tó náà kọ́ ni kí wọ́n rí òkú báyìí kí wọ́n tó ró òkú. Dandan kọ́, it's not by dandan kọ́. Bókú bá kú ní nílùú nínú gbọ̀n ara tẹ́fi kó àwọn àṣà bàbá wa ńlẹ̀ nìyẹn. Tókù bá kú ní ìlú òdì kejì, àwọn ará ilé ẹ̀ wọ́n á pè níbi bíi báyìí, wọ́n á pè níbí, á dẹ̀ dá wọn lóhùn. So ẹ̀ ń tọra yín ni pé ẹ kọ́ má bàa rẹ́ òkú yẹn rẹ́ ẹ, kọ́ má bàa kó wọn kalẹ̀. Last last ńkọ́, ṣé kò káàsì ni? Ó padà káàsì. Èpè táwọn ọmọ yẹn náà ṣẹ́ kalẹ̀, ó máa padà jà. Èpè kí ń jà lóòjọ́ ni. Àǹtí alájà alájà oníjàbù, èpè ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ lógo Ọlọ́run. Èpè ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ lógo Ọlọ́run. Mẹ́wàá láká ọlẹ́pẹ̀ lórí àwọn èlépè níkùn. I mention your name. Mẹ́wàá láká elépè lórí àwọn èlépè níkùn. Ìwọ ló jẹ nǹkan ẹ lógo Ọlọ́run. Àwọn fídíò tó fi gbé mi ṣépè, màmá bẹ̀rẹ̀ sí ni màá wá gbé jáde nsìn. Màmá wá gbé fídíò Sanwó-Olú sí. Mo ti Sanwó-Olú sọ, receipt ti wà everywhere, gbogbo àti ní lọ́wọ́. Àmọ́ máa paste ẹ̀, àmọ́ máa paste ẹ̀. I have the video downloaded with me. Àmọ́ wá paste ẹ̀ fún ẹ. Mo download gbogbo ẹ̀ pamọ́ ni because I know a day will come tó máa jẹ́ èní. Chief Press Secretary to Mr. Sanwó-Olú, Gboyega Akosile, was asked about how this new move reflect in the past denial of the state. Wọ́n bèèrè lọ́wọ́, wàhálà ń bọ̀, ọlọ́mọdé àrí wàhálà ni. Wọ́n bèèrè lọ́wọ́ press secretary sí Mr. Governor Sanwó-Olú, Mr. Gboyega Akosile, was asked about how this new move reflects in the past denial of the state government. He laughed. Kí ló sọ? Wọ́n ní he laughed. Wọ́n lọ bí secretary Sanwó-Olú and he laughed and simply told the gas that the government will release its response soon. Wọ́n lọ bí press secretary governor Lagos State pé kí ló dé, ṣé bẹ́ẹ̀ ni wọn ò pààyàn ni? How come tẹ́ wọ́n fẹ́ sin àwọn ọmọ, even though mọ́ṣúárì tí wọ́n kó wọn lọ, ah, girl kan báyìí tó kúrú láàrin àwọn tí wọ́n ṣe panel, girl yẹn, mo máa wá girl yẹn.
Please, if you see that girl picture, Yorùbá ni o. Ah, Ọlọ́run ṣe rí, don't judge book by its cover. Girl yìí, girl yẹn, èèyàn tó lómi wà túpì, kò ga púpọ̀, kò ga, kò tiẹ̀ ga ni. Òun ló kọ́kọ́ sọ wípé òun jáwọ́ níbi EndSARS panel, pé òun ò ṣe panel mọ́. Kò borí o, and I'm not sure pé ó lọ sí church o. Òun ló kọ́kọ́ jáwọ́ pé òun ò ṣe panel, EndSARS panel. Ó lóun ò ṣe EndSARS panel mọ́. Ẹ ní tẹ̀lé orí ọmọ yẹn. Bàtọ́ ọmọ yẹn sọ tí lẹ́nu yẹn sọ̀rọ̀ gba ìgbé yín lẹ́ pè láṣẹ́wò. Dẹ́tí Yorùbá wuyì, àwọn ọmọ tí bàbá wọn ò jẹ́ nǹkan kan. Kíní kan Fáṣákí ló bí mi, kíní kan Fáṣákí ló bí mi. God punish Fáṣákí tó bí ẹ. Wọ́n ò ní jẹ́ tán. Ajé ògùn gbọ́. Ẹ bá mi hashtag ẹ, ẹ send video yìí sí. Àwọn àbẹ̀sí máa pọ̀ aláwọ̀ fídíò tó fi ṣépè lé mi, tó fi ṣépè lé ra ẹ̀ tọmọtọmọ. I will be posting it. Yes, she was one of the human rights activists. Please, if you know her name or her picture, send it to my WhatsApp. +1 718 5020 573. That girl, that lady need to be celebrate. We need to celebrate that lady. I need láti celebrate ẹ. Irú àwọn èèyàn tèmi máa ń fẹ́ nìyẹn. Bold. I want you to be bold. Sọ òótọ́, na one die dey keep person. Ikú kan ló máa ń pa ẹ̀dá, and all die na die. Àwọn ọmọ tó fìbọn fọ́ lórí, ikú náà kú. Àwa tá wà láyé náà kò ṣúọ̀ fún wa. Ẹni tó ń ṣẹ̀mí nísìn, Àlùkùránì ni máa wùwà bí ẹni tí ò ní dìṣẹ́jú tó ń bọ̀. Ẹni tó ń ṣẹ̀mí lénìí, ó lè má sí níṣẹ́jú kan sísìn láti tún ṣẹ̀mí. Now listen. Press secretary ó ní ó ló rẹ́rìn ìgbà tó ń bí pé kí ló dé tí bẹ́ẹ̀ ni wọ́n pààyàn ní kí ló dé tó wá sọ pé wọ́n pààyàn nísìn, ó wá rẹ́rìn. Ó ní kó má dára wọn láàmú. Ó ní the governor will release his statement soon. Ó rẹ́rìn. Kí lẹ̀yin rí pé ó lè jẹ́ ẹ̀rín yẹn? Bá mi kọ sí comment section. Kí ló lè fa ẹ̀rín tó rí yẹn? Àti wọ́n bí pé ṣìbẹ́ deny tẹ́lẹ̀ ni, almost 3 months, 3 years now. Kí ló lè fa ẹ̀rín yẹn? Because I don't get it. Wọ́n ló rẹ́rìn, ó wá sọ pé governor máa release statement yẹn soon. Kí ló lè fa ẹ̀rín yẹn? Àwọn èèyàn ní we need justice for the souls. Where's Lai Mohammed? Bàbá Lai Mohammed, ah, ṣẹ̀dá mi, ẹlẹ́dàá, má jẹ́ kọ́mọ mi, àwọn ìrandíran mi, má yẹ kí wọ́n rìnà pàdé ìran bàbá Lai Mohammed lórí ilẹ̀ ayé. Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ọba tí mo bẹ́ẹ̀ ni, má fi àtijẹ àti mú mi àti fọ́kọ àti fẹ́yàwó àwọn ọmọ mi tàbí àwọn ọmọ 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 mi sí ìran tí bàbá Lai Mohammed ti wá. I am saying this on live show. Èní ní 23 of July 2023. I mean, èní ní 24th, my bad, 24th of July 2023. I am saying this live and direct. Ìrandíran mi, má yẹ kó bá ìran bàbá Lai Mohammed ṣe láyéláyé. He laugh because he knows people that, okay, wọ́n tó pọ̀ mọ̀ wípé àwọn èèyàn kú lásìkò yẹn ló ṣe ń rẹ́rìn. Àmì o, mo rẹ́ àmì àṣẹfẹ́ yìí náà. Bàbá Lai Mohammed, ẹ wá bọ̀tà kẹ́ ẹ wá sọ fún wa. Kódà tí mo bá ṣe mistake bá ọmọ yín pàdé, tájọ jẹun papọ̀, tí má délé, máa lọ lo oògùn yàgbẹ́, máa ya oúnjẹ yẹn dànù. Mi fẹ́ràn bóyá òun ló ṣe oúnjẹ yàbọ̀ nǹkan, máa lọ jà. Mi ò hate àwọn ọmọ yín, mi ò hate ẹ̀yin fúnra yín, ṣùgbọ́n mi ò gbàdúrà kémi àti ìjọ ní nǹkan ṣe láyé. Now listen, wọ́n ní he laugh and he said, "Okay, Governor Sanwo-Olu, we are waiting for your response. They said you will give us response soon. Governor Sanwo-Olu, we are waiting. We are waiting for your response. We are waiting. Come and give us the response." Àtẹ̀mí náà lágbára Ọlọ́run, àwọn ẹ̀sìn dídá bàbá bàbá wèrè. Okay. The move also comes after a call for identification of missing persons by the Lagos State government.
Was ignored due to several reports of intimidation and harassment. Ẹ gbọ́ bíbí dáadáa o. Wọ́n ní the move also comes after a call for identification of missing persons due to several reports of intimidation and harassment, which was meted out to individual who appeared before the panel of inquiry to make claims that indicated the government. Àwọn tí wọ́n pè èèyàn wọn, ẹni kí wọ́n bọ́ta, ṣé wọ́n lè wọ́ta ni? Ṣé wọ́n lè wá identify wọn ni? Àwọn tí wọ́n kọ́ wọ́n láwọn set up panel. Àwọn èèyàn tí wọ́n bọ́ta láti sọ̀rọ̀ ní panel. Later ni wọ́n sọ pé wọ́n lọ intimidate wọn nínú ilé. Wọ́n lọ harass wọn pé tó ń bá bí yín re, tó ń bá bí yín dáadáa, kẹ́ ẹ tún sọ̀rọ̀ pé nìkan pé èèyàn yín kan kú ti yá ta. Táwọn èèyàn wọ́n fẹ́, wọ́n bí pé ẹni tó bá he who fight and run lives to fight the other day, another day. Àwọn yẹn náà ò fẹ́ kú. Wọ́n believe pé káwọn fẹ́ kan dúró o, káwọn má kú o. So táwọn ò bá kú, àwọn á lè jẹun tó jẹrin lọ, àwọn á lè rí ọjọ́ èní. Wọ́n ti rí ọjọ́ èní nísìn, wọ́n ti rí ìdájọ́, àbí wọ́n ti rí ìdájọ́? Ìdájọ́ ò dẹ̀ tí ì dé o, torí tí ìdájọ́ bá dé bá ẹni tó jalè tán, ó máa kan ẹni tó gba kíní yẹn lọ́wọ́ ẹ̀. Mr. Sanwó-Olu had issued a white paper. Ẹ máa gbọ́ o. Mr. Sanwó-Olu has issued a white paper to affirm his denial of the finding of Lagos State Judiciary Panel of Inquiry, which described the incident as a massacre. The judicial panel had ruled that nothing could justify the war-grade violence unleashed on peaceful protesters than massacre. There's nothing to justify nǹkan tí wọ́n ṣe than massacre. We are shouting bí wọ́n pa àwọn ọmọ, wọ́n massacre àwọn wèrè kan. I am not against any religion. I am against irọ́. Irọ́ ni mo against. Okay. The judicial panel had ruled that nothing could justify the war-grade violence unleashed on peaceful protesters, which led to the death of scores during the incident. While Mr. Sanwo-Olu and his government continue to uphold their denial as the official version of events, a great deal of evidence and a number of government decisions, such as the appointment of former army chief Tukur Buratai as a diplomatic envoy to the Benin. Bí wọ́n bá lọ lógún ọdún, ìjọ kan ló tọ́ máa bà. Mò ń bọ̀, ó lè lọ kódà bẹ́ẹ̀ ló má darí kan, àwa máa kà síta. Ẹ má bí wọ́n fẹ́ sá lọ ni, wọn ò lè sá lọ, wọ́n ń tanra wọn ni. Tukur Buratai la wà. Of Benin, okay, oh, of Benin Republic, which many believe was done to protect him from prosecution by the International Criminal Court. Ṣẹ́gbọ́n tí wọ́n lò, ẹ̀ríkàjì tí wọ́n lò, Tukur Buratai confirmed the incident and further demonstrated that the government was aware that Tukur Buratai confirmed that the government was aware there was sufficient evidence to conclude that the incident was a massacre. Wàhálà wàhálà be like coconut o. The judicial panel affirmed that the casualties of the incident was worsening because the army refused to allow ambulance and medical help to get to injured protesters who were in need of them. The panel was added That the army stole the corpse of the protesters and wiped blood stains off the scene to hide evidence of its crime and hinder the investigation of the panel. Chief Pathologist of Lagos State University Teaching Hospital, LASUTH, Professor John. Auntie, Alaja, Alaja Jala Jala, come and tell us now. Come on, okay. It's one or two things. Is either Governor Sanwo-Olu is lying and Mewolaka is saying the truth, or Mewolaka is lying and Governor Sanwo-Olu is saying the truth. Because òun ló kàwé jù ní gbogbo ayé. Òun ló kàwé jù ní gbogbo ayé. Mrs. Know All, she knows everything. She is the omnipotent that knows more than God Almighty Eledumare, according to her. Kì í ṣe lẹ́nu tèmi. Ẹ tó wà lórí YouTube, ẹ bá wa ṣe thumb up síbẹ̀, ẹ bá wa share. Lórí Facebook náà, ẹ bá wa tẹ love and like button, ẹ bá wa share. So kó kàn lè go viral ni. Tẹ́ ẹ bá ti follow Ìrìnkèrindò Yorùbáwùyí lórí YouTube, àwọn bí wọ́n ti máa treat ayé Mewolaka ó ní Ìrìnkèrindò Yorùbáwùyí. Bẹ́ẹ̀ni, àti Yorùbáwùyí ní orúkọ mi. I know they will flag my page. Màmá ṣe oríṣiríṣi page oríṣiríṣi. Any page máa ṣe, máa mi follow ẹ̀. Tó máa flag kan, a máa rí kan lò. Mo sọ wípé they are wicked people. Ọ̀rọ̀ ni mo sọ ń jọ̀wọ́ tó flag page mi down. Ẹni tẹ́gùn lé kó máa rọ́jú ni. Bó ṣe ń re ara ayé, òun ló ń re ara ọ̀run. Now, let's proceed. Do we have to proceed? Bí a kò, because mi fẹ́ kó pọ̀ púpọ̀. Mi ní, okay, let's go this way. Following review of your request and based on the information provided therein, the agency has no objection to the award of the contract to MS blah, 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 at a total cost of 61,285,000 naira for the mass burial for the 103, the year 2020 EndSARS protesters. Oh, it's everywhere online. You can just go and read it. Sanwó-Olú ti gbówó kalẹ̀. Now my question is, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bú mi nígbà yẹn, tó bá ti bẹ̀rẹ̀ show of shame wọn, tó ti fún wọn ní 1,000 àbí ẹ̀dọ́ náà táwọn léèsì, àwọn léèsì fọ̀pá wọn Nàìjíríà, tó ti gbá àwọn léèsì àgbákò wọn síta, tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ yín, tó kẹ́ yín síta bí ẹran sísun, tí wọ́n tanná síwájú, tí wọ́n wá gbé ìjáàbù sórí, ẹ̀yin òpin fẹ́ fàyè yín gba hajj ni. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń comment ní comment section nígbà yẹn, tẹ́ ẹ̀ ń bú mi, tẹ́ ẹ̀ ń bú Yorùbáwùyí, ǹjẹ́ tí nǹkan wọ́n ní ẹni tó bá ń yọ́lẹ̀ dà, ohun burúkú á máa yọ ṣe. Ǹjẹ́ tí kíní kan bá ń ṣe yín lábẹ́lẹ̀ nísìn, ǹjẹ́ ẹ máa mọ̀ pé orí Yorùbáwùyí tí ẹ lọ fi comment òfò pé ṣépè, tẹ́ lọ fi comment ìyà lọ fi bú, ǹjẹ́ ẹ máa mọ̀ pé Yorùbáwùyí yẹn ló fìyà jẹ yín? Ǹjẹ́ ẹ máa mọ̀ wípé ẹ̀jẹ̀ àwọn ọmọ tí wọ́n pa yìí kò lè jẹ́ kí Nàìjíríà tó? Ah! Kábíyèsí Ọlọ́run. Káàbọ̀ ìyá mi. Kábíyèsí, kí mo sọ? Kábíyèsí Ọlọ́run. Àǹtí oníjàbù, ó ti fi yín gba Mẹ́kà, ó ti fi rọ́ gba hajj. Gbogbo tó fẹ́ náà nìyẹn. Politician, they don't care bí wọ́n bá tẹ̀ lówó tì bọnu, kó ṣà lọ sí hajj. Mo ti gbé ajé ànábì mi délé o, mo ti gbé adé, because she is a lazy human being, a lazy goat, lazy person. Ó lóun kàwé, ìwé tó kà kò fi ṣiṣẹ́. Ó lóun tàmọ̀là, ó tàmọ̀là tì. Ó yan gúgúrú, ó sunlé, ó pọnmi tà, ó dí gbèsè.
Ó wá wò pé kí ló kù tóun lè ṣe tayọ pé kóun fi ẹ̀mí ẹ̀yin youth, ẹ̀mí ọ̀dọ́, ó dẹ̀ ó làkàkà, ó náà bímọ, kóun fi ẹ̀mí yín gba hajj. Ó ti tán, ó ti lọ, ó ti dé. That is it. After that, kí ló kù? Kò sí nǹkan tó kù mọ́. God bless you too. God bless you, ìyá mi. Mo kí yín gbẹ́tẹ̀ ń kí mi. Ẹ kú ètò. Mo rí comment yín, mo ń kí yín. Ẹ bá mi hashtag ẹ, ẹ hashtag Mewolaka, ẹ hashtag MC Olúọmọ, ẹ hashtag Adébùhari. Ṣadé Buhari náà sọ pé wọn pààyàn gbà yẹn? Ṣadé Buhari náà sọ bẹ́ẹ̀. I am not too sad. Òun náà sọ bẹ́ẹ̀. Ẹ hashtag òun náà. Gbogbo àwọn tó ní wọn pààyàn ní Lekki toll gate, tó ní ẹ mú evidence wá, family ẹ wo náà pa, ẹ bá wa hashtag gbogbo wọn. Ẹ share fídíò yìí fún gbogbo wọn. Ẹni Sanwó-Olú ti jẹ́wọ́, ẹ̀mí Sanwó-Olú ò gbé, ẹ̀mí ẹ̀ ò gbé. Àwọn kan nítorí pé torí àwọn army tí Sanwó tí àwọn army tí Tinubu, wọ́n ní àwọn army tí Tinubu tó retire ló fà á. Ẹ mọ̀ wípé ẹ̀jẹ̀ lágbára, ẹ̀jẹ̀ ìgbà míì, èèyàn tó bá ti ṣe nǹkan aburú síbì kan, tó bá ń try láti ṣe dáadáa, especially tí ò bá rí àforíjì lọ́dọ̀ ẹni tó ṣaburú fún yẹn, àwọn nǹkan tó ń try láti ṣe dáadáa, àwọn nǹkan yẹn á máa di aburú mọ́ lọ́wọ́. Ẹ wá gbọ́, alájà, bóyá o tọrọ àforíjì ní hajj àbó o tọrọ àforíjì, Mewolaka, especially you, ṣé o pé ìgbà yẹn o focus lórí mi gan, especially you, it will be better for you láti bọ́tà kó tọrọ àforíjì publicly, kó bẹ ìyá àwọn ọmọ tí wọ́n pa nífọ̀nàfọ̀rù. You know, I did a show and I said, "I love you." Not you. Mo kò máa ń nífẹ̀ẹ́ tó bá ti ń jẹ́ èèyàn. Show nǹkan tí mo fi dẹ̀ fi ń ṣe show náà lélẹ̀. Ẹ má call torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Please don't call torí Ọlọ́run. Please don't call. Fóònù yẹn, ẹ pé mi ò sínú ilé, fóònù yẹn náà ni mo fi ń ṣe show. Please don't call. Mo fọlọ́run bá bẹ̀ yín, please don't call. Ìyá mi Bolúwa ti fẹ́, thank you so much o. Mo really appreciate yín gan. Thank you so much for joining me on Ìrìnkèrindò Yorùbáwùyí. God bless you. The blood of those innocent people kò ní jẹ́ ẹ nísinmi. Gbogbo ẹni tẹ́ni wọ́n pààyàn ní Lekki toll gate, ẹ̀jẹ̀ àwọn innocent people kò ní jẹ́ ẹ sinmi, kò ní jẹ́ ẹ gbádùn. Ọ̀rá yìí ẹ̀ báyìí, alájà onírọ́ Mewolaka, alájà túrọ́ tàbí èlùbọ́, alájà elépè, ṣọ́ra yìí ẹ̀ báyìí. Ṣọ́ra yìí ẹ̀ àbọ̀rọ̀ ayé ẹ̀ báyìí, káwa máa wọṣọ $1 $1 báyìí, 116 báyìí. Wọ́n ń jẹ lọ sí mi kí mẹ́jọ lọ sí lára ẹ̀. Ìyá mi káàbọ̀, ìyá mi bolo àti fẹ́. Ó ní wọ́n jẹ kí mẹ́jọ lọ sí lára ẹ̀. O ò mọṣẹ́ ṣe. Dòbòdélé Enterprises ló ń ṣe. O ò mọṣẹ́ ṣe. O ò mọṣẹ́, o ò níṣẹ́. Then how will I be? Báwo ni èmi tí mo hustle 24/7? Ẹ àwọn tó wà lóyún bẹ́yẹn tó yẹ pé tẹ́ bá wà nílé gan, ẹ máa paná ni. Àwọn à ń bá yín sọ̀rọ̀ náà, bọ̀dẹ́ tí ò ṣiṣẹ́ nílùú òyìnbó, tí ò ríwèé ṣiṣẹ́, òun ló ń paná. Tí bá wà ní lọ́sàn-án tí òye wà nílé mi, why tí màá tán náà kalẹ̀? That is waste of resources. Má paná mi ni. Ẹ ń bá wọn sọ̀rọ̀, wọ́n wà ní òkùnkùn. Àwọn bọ̀dẹ́ tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n live lórí kí gọ́ọ̀mẹ̀ntì fún wọn lówó, Àwọn náà máa pa nọ́mbà ẹ̀ sọ̀rọ̀, not àwa. Àwa ò yó ni, ebi ò pa wá, and àwa ò ní live more than nǹkan tí a tó. Sórí bó ṣe wà yìí, 50 cents ni, kì í ṣe $1 pàápàá, 50 cents. And I prefer to wear it and say the truth than ìwọ játijàti já, ìwọ tí kinní kan ò bí kinní kan. Jealousy mi ni, jealousy ẹ for what? Ìwọ tí wọn ò lè gbá ẹ nídìí pẹ́pẹ́pẹ́pẹ́, ọkọ ẹ ò lè jáde ńlé kó má rántí fowó ọbẹ̀ sílẹ̀, kó dé kó bọ́bẹ̀. Ọkọ ẹ ò lè jáde ńlé kó má fi owó ọbẹ̀ sílẹ̀, kó wá dé kó bọ́bẹ̀. Wàá dúró ní owó pátá, owó kọ́mú, liability ní ẹ́. Owó pátá, owó kọ́mú, owó bra, you are just a liability. It is well, but it is not well until tẹ́ ẹ bá bọ́tà, tẹ́ ẹ tọrọ àforíjì lọ́wọ́ àwọn ìyá tẹ́ ẹ pa ọmọ wọn, tẹ́ ẹ tún deny wípé wọn ọmọ wọn ò kú, lọ́wọ́ pains and agony. Ìgbà míì àwọn èèyàn kì í mọ, àwọn èèyàn kì í mọ ìdájọ́ nǹkan. Nígbà míì tí ẹ bá rí ẹni tó yẹ pé wọ́n ṣẹ̀, bóyá ẹni yìí o, àwọn èèyàn ṣèkà fún un, ọ̀rọ̀ yẹn wá ń dùn. Olówó ló ń tan náà sàn. Ọ̀rọ̀ yẹn wá ń dùn ẹni tí wọ́n ṣèkà yẹn fún. Tẹ́ bá rí tẹ́ni yẹn ń tẹnu mọ́rọ̀ yẹn, ohun tó fẹ́ kẹ́yìn tó wà ládùúgbò yẹn ṣe ni wípé ẹ calm ẹ̀ down. Wọ́n pa àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn ìgbà, ẹ calm ẹ̀ down. Ah, hey, torí Ọlọ́run, àwọn ọmọ yìí wọn bá dẹ̀ máa lọ sí Lẹ́kì tó gèètì o, àwọn dẹ̀ ti wá lọ sí Lẹ́kì tó gèètì báyìí. Ẹ àwọn àmì ò bá dẹ̀ máa yìnbọn fún wọn. Sórí pé o ò ṣáìdì àwọn ọmọ yẹn, táyé sọ pé o ò ní làákàyè, o ò dúró gbẹ̀kọ́, ó ti yáṣá. Kò dúró gbẹ̀kọ́, ó ti yáṣá o. Kò dúró gbẹ̀kọ́, ó ti yáṣá o. Ìyàwó òṣì onípàǹgbé, o ò dúró gbẹ̀kọ́, gbogbo èrò fẹ́ bú lórí íńtánẹ́ẹ̀tì, ó ti yáṣá. Àṣà yánranyánran ni ẹ́. You see your life. Kò tẹ̀ wá sí pé ah, kò tẹ̀ wá ṣọ́ra bí a mọ́. Ó ní wọn pa wọn, ó wá máriwo Yorùbá wuyì bẹ́ẹ̀ ni Yorùbá ìwé Yorùbá, ó wá ń ṣe èpè. Ìjọ tó ti lọ sọ́dọ̀ Adé Buhari, tó ti pè sórí ṣú ẹ̀, tó ti bú mi, ó pé ṣó yẹn ò rìn dáadáa. Nígbà tí mo wá sọ̀rọ̀, tí mo bú ìyá ẹ̀, ó wá bọ́ta ẹni gbẹdẹgbẹdẹ bí ìyá mi. Àwọn tí wọn ò mọ̀ wípé ìgbà yẹn lèmi sì mọ̀ pé ó ò lè jẹ́ èso dáadáa tayọ èso àbòsí. Ó wá lọ́sùn kó lẹ́yìn, ìyá mi, ìyá mi dájọ́ yẹ kú. Ìwọ ni ìyá ẹ̀ máa kọ́kọ́ kú. Ọmọ àti tó lọ sọ́jà lọ ra bàtà ni, bàtà ẹsẹ̀ kan, ọ̀rọ̀ ló máa gbọ́. Ìwọ ni ìyá máa kọ́kọ́ kú gbà yẹn. Ẹbí ìyá mi, ẹbí ìyá mi, ìyá mi. Àbí wọ́n á pè mí, àìbá má bú ìyá ẹ̀, ìyá ẹ̀ ṣẹ̀ kú ni. Ṣùgbọ́n mi ò fẹ́ polówó Adé Buhari nígbà yẹn. I will have bring out the show tó o lọ pè sórí. Alábòsí ayé àtọ̀run ni ẹ́. Ọlọ́run dẹ̀ ṣe pèlè alábòsí nínú Àlùkùránì àtonírọ́. Tí má parọ́ mọ́ ẹ̀, bọ́sìtà kó wá ṣẹ́ ìpè. I have both videos with me downloaded. Yeah, Yorùbá wuyẹ bá má bu yẹ. Mo rí comment section ẹ̀, wọ́n kọ sí comment, oh, Yorùbá wuyẹ yẹn, ó mà yẹn ò dáa. Ó tó wà nínú òyìnbó, ó dàbí ẹni tó wà ní ọjọ́ Òṣòdì, ó dàbí alábàárù, ó dàbí ọmọ ọ̀dọ̀. I prefer to be all those things than to be as useless as you and your followers and your commentators. See? Dignity mi, pride mi, lèmi ń follow, not you. Arebi pa. Màámi ní ẹ̀yẹ gbígbóná ló ń pa. Wàláì, ìyá mi bólúwa ti fẹ́, wàláì ọ̀rọ̀ lọ sọ. Ẹ̀jẹ̀ gbígbóná ló ń da Sanwó-Olú láàmú.
Sanwó-Olú ò lẹ́mìí, kò lẹ́mìí ibi tó ti bá rẹ̀. That is just it. Ẹ̀jẹ̀ ò jẹ́ kí Sanwó-Olú gbádùn. Okay, even Oṣòdì Òkè, òun náà sọ pé torí ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn, many people ló stop following APC torí ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn. I am not a political person. I am not a politician. Even many people that came out and said the truth, ìwọ burúkú játijàti, ìwọ ló ń attack everybody and you deceive people with your hijab. Hey, hey, ebi ìyá mi, ebi ìyá mi. Ìjọ ẹ̀ mo ti mọ̀ pé o ò ní ṣe eku re, eku ẹ̀dá ló máa jẹ́, o ò lè yáre. Torí gbogbo ẹni tó bá ti mọ̀ láti máa ṣe àbòsí, emotional blackmailer, tó mọ̀ láti máa pa sun ẹkún èké, irú wọn ò kí ń yáre. Èmi ò ní bá ẹ jà. Oh, kí ni ìyá mi sọ? Wọ́n ní she will know how to work. Aláì, ah, aláì, àwọn èèyàn in BCS. She married on Friday. Ah, wọ́n ló marry on Friday. Ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni o. Wọ́n ló marry on Friday. Ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni. Àmọ́ bọ́ta kó má fi tiẹ̀ kó bá àwọn ọmọ ọlọ́mọ àti jẹ àti mu àtàṣe arebipa, olè ọ̀lẹ, olè ọ̀lẹ dòbòdélẹ̀ arebipa, kó má fi tiẹ̀ kó bá àwọn ọmọ ọlọ́mọ, kó tọrọ àforíjì lọ́wọ́ ìṣẹ̀dá àwọn ọmọ tí wọ́n pa, torí Sanwó-Olú ti jẹ́wọ́. Kò bá pè ẹ́ ṣòwárí èpè tó o ṣẹ́ fúnra ẹ láì ṣe mi àtòṣe fáwọn ọmọ ẹ náà láì ṣe àwọn ọmọ tèmi, ṣòtí pé wọ́n ló lè pẹ́ ń sìn. Ogun ló máa ń ṣi nímú, èpè ṣi ní jà láéláé. Àwọn bàbá mi náà máa ń sọ pé wọ́n á ní ogun ní sí nímú, èpè sí ní jà. Ṣòtí pé èpè ẹ̀ ń bẹ ọ lọ́dọ̀ ẹ̀ lógo Ọlọ́run. Míwọláká, èpè ẹ̀ ń bọ̀ ọ lọ́dọ̀ ẹ̀ lógo Ọlọ́run. I watch your video láti àti àná tí kíní ẹ̀ jáde. Mo ti ń wọ àwọn fídíò ẹ̀, mò ń wò ní gbogbo iṣẹ́ tí mo wà. Wípé how were you so heartless? You are so heartless. You are so inhuman. You are so wicked. Láti bọ́ta láti defend the massacre tí gbogbo ayé fojú rí. Pé ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ lóge Ọlọ́run. Attention seeker Mewolaka, elépè lórí ahọ́n, elépè níkùn, elépè lórí ahọ́n, elépè níkùn. Bèbúrẹ́ bá bójú ẹ̀yìn, àfẹ́pèfè lépè. Bàgùntàn bá bójú ẹ̀yìn, àfẹ́pèfè lépè. Mewolaka, èpè ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ lógo Ọlọ́run. Ṣùgbọ́n má kó bá àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ẹ. Ṣe pé èmi ò tún bẹ́ẹ̀ gbọ́ ọmọ ṣépè. Àwọn gbogbo sọ sáwọn ọmọ mi lágbára Ọlọ́run ẹ̀, àwọn ọmọ ẹ á jẹ́ àṣẹ Èdùmàrè ni. Torí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ọba nìkan ló ní. Kún fàyà kún, Ọlọ́run ọba nìkan ló ní. Gbogbo èpè tó ṣẹ́jọ́ kìíní àná, you take it as a loan. Loan ni àwọn èpè tó ṣẹ́jọ́ kìíní àná yẹn, loan ni, ó máa san. Ó gbá ní, ó gbá loan ni. Ẹni tó ń lẹ́gbàá lé tó ń retí ta ni, ó ti mọ̀ pé ti léun ló máa fi san. Àdàbí àyàfi tí wọn ò bá pa àwọn ọmọ ní Lekki toll gate. Yes, she has lost her mind. Àdàbí àyàfi tí wọn ò bá pa àwọn ọmọ ní Lekki toll gate. Sanwó-Olú ti jẹ́wọ́ o, ó ti ní kán lọ sí wọn, kán lọ rọ́ wọn dà sí mass grave, kí wọ́n ṣe mass burial fún wọn. Ah! Hey! Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Àwọn tí wọ́n dẹ̀ pa jù, Yorùbá ni. Yorùbá ló pa jù, Yorùbá ni. Ní Lagos State, Yorùbá ló pọ̀ jù, Yorùbá ló pa jù.
Yorùbá, àwọn Yorùbá nation ẹnì kan yóò wo. I can just pick on any of your videos tó wà níbí bí. I can just pick on anyone, any of your videos, anyone, kó lè mọ̀ pé tí wọ́n sọ fún ẹ pé ó pọ̀ ńlẹ̀, all your videos, tí wọ́n sọ fún ẹ pé ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́, ó ní I am not on Facebook, ó ní.
Sunday ò padà sínú àhámọ́ o.
Sorry.
Ẹjọ́ kọ̀ọ̀kan wọn balẹ̀ yín gangan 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 lẹ̀ wá ń sọ kàntànkàntàn.
Ṣé Ṣó ti rí?
Ẹ̀yin padà bọ̀, Yorùbá Nation, àgbòmìnira. Ẹ̀yin lẹ́wà ní ẹ̀wọ̀n tá ẹsẹ̀ gbòmìnira, àwọn ò fẹ́ kan sínú ẹ̀wọ̀n. Ẹ̀yin lẹ lájà yín tó lọ ilé ẹkùn tó bọ̀ kákíkú ewu ọmọ. Àwọn ò sí nínú àhámọ́.
So mọ̀ pé ajá Sunday Igboho lọ sílé ẹkùn, ó bọ̀. Mo wá fẹ́ bi ẹ́, kí ni Sunday Igboho ṣe tí ajá ẹ̀ tó fi lọ sílé ẹkùn? Kí ni Sunday Igboho ṣe tí ajá ẹ̀ fi lọ sílé ẹkùn? Òun ló wà nú ẹ̀wọ̀n. Ok, wo ojú àbò.
Àmọ́ àwọn òsì nínú oko ẹrú. Ètò òdìbò ń lọ lọ́wọ́. Bóyá kẹ́ ẹ mọ̀ bọ́ lé, kẹ́ ẹ wá darapọ̀ mọ́ fún ọ̀gbàlà. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ní òsè wá, bóyá nígbà tẹ̀sí ti sọ wípé Kòtónú dáa ju Nàìjíríà lọ, ẹni 24 hours ni wọ́n fi ń fún yín níná nínú ẹ̀wọ̀n. Bóyá kẹ́ ẹ kúkú dúró sọ̀hún, kẹ́ ẹ mọ̀ sọmọ ìlú ta ló kú.
Very useless person, very arrogant. Ah! Mo ti rí wèrè mi tí ìrò lórí burúkú bíi tẹ́lẹ̀ yìí rí.
Wàláì, ọmọ àlè ní gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, bọ́ bá ti jí láàárọ̀, ilé onípàràgà ni wọ́n lọ, wọ́n fàgbọ́, wọn mú pàràgà, wọn níṣẹ́ ká ní wọn wà Wọ́n níyàwó, wọn lọ́mọ tí wọ́n tọ́jú, wọn máa pe lẹ́tọ́rà wá tí ó lọ pé tíṣà wá pé àìsà àníṣẹ́, àìsà àti ṣetán test wa.
Ìwọ níṣẹ́.
Supportive.
Ó bú Arise, ó bú Arise TV, ó bú Ṣeun.
Èmi ò wá mọ̀ Ẹlẹ́ǹpadà bọ̀, èmi ò wá mọ̀ bóyá padà bọ̀ àbíjà ni.
Ó bú Ṣeun, ó bú Rufai, ó bú Professor Banji Akíntóyè.
Mandela dé fúnra rẹ̀ ní wàásù wípé.
Ó bú Professor Banji Akíntóyè, ó bú Professor Wọlé Ṣóyínká.
Ó ṣeé ṣe ká ẹ mọ̀ mọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìgboro.
Ṣó ti rí? Jẹ́ kí n sọ, jẹ́ kí n sọ ẹ̀ kó lè bá mọ̀ pé I am not on Facebook. I am on my orí kí ló máa ń pè bí pictures, ibẹ̀ ni mo wà yìí, gallery mi. I have lot of your videos here. I have been watching many of them since yesterday. I've been watching where you were just giving me names. You were giving me different names. You were ah. Tẹ̀tí àbúrò àṣẹnu yẹn tẹ̀tí ah. Ó iṣẹ́ èèyàn, ìwé ẹranko yìí, ó iṣẹ́ èèyàn. Yes, she is truly a mad woman. Mad woman gangan ni. Ó iṣẹ́ èèyàn o. Tètè pé àwọn fans ẹ, ẹ report, ẹ má report page mi, ẹ report page mi. Ẹ report, ẹ má report page mi, ẹ report page mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá ti download Tap Tap Send, lọ bá wa download ẹ. Ẹ lè send owó sí gbogbo àwọn èèyàn yín. 840 ní wọ́n send, náà ṣe ẹ dọ́là lẹ́ẹ̀ni. Tẹ bá tún wá lórúkọ mi, Abiola 223, fẹ́ owó tẹ bá kọ́kọ́ fẹ́ send ni o. First transaction yín, ẹ fi orúkọ mi sí, wọ́n máa fi ń $10 lọ́fẹ̀ẹ́. Orúkọ mi, ẹ má lọ Yorùbá Wuyì o, Abiola 223. Tí ò bá wá yé yín dáadáa, ẹ pè mí lórí fóònù mi, +1 718 502 0573, WhatsApp nìkan. Ẹ pè mí, máa ṣàlàyé fún yín. Tẹ bá ti download, ẹ kàn fún àwọn data yín sí. Kò ṣeé ṣe sí Nàìjíríà. Àwọn tó wà Nàìjíríà tó ń pè mí, ẹni tó wà Nàìjíríà ò lè ṣe. Ìjọba Nàìjíríà kò, I don't know. But anyway, tẹ bá wà, ìyá mi ló ó ti lọ ilé ọkọ, tún mi gbé ọkọ mi, tún mi yàn.
No, you know why I am not. Somebody say, "Mommy, leave her alone." I am not holding her. Bóyá ẹ̀ṣẹ̀ join ni, ẹ lọ wo láti bẹ̀rẹ̀. Mi ò mú dání. Sanwó-Olú ló bọ̀tà. Ó láwọn pààyàn lóòótọ́. Ẹ̀jẹ̀ jẹ́ kí Sanwó-Olú sùn. Ó láwọn pààyàn lóòótọ́. Ó láwọn dẹ̀ fẹ́ sin wọ́n. Ó ní kó lọ dà wọ́n sínú mass grave. Ó ti gbówó lẹ̀, ₦61,285,000 ló gbé kalẹ̀. Kó lọ fi sa àwọn ọmọ ọlọ́mọ. Mo ṣe wá ń béèrè pé àǹtí ẹlẹ́nu yánmọyànmọ oníjàbù èpè tó ń ṣèpèlè rẹ̀ ń gbà yẹn tó pa Yorùbá yìí, Yorùbá yìí. Mo ṣe wá ń bi pé ibo ló máa fojú sí lọ́jọ́ èní? Kí ló máa sọ lọ́jọ́ èní? Ta ló máa pè lọ́jọ́ èní? Àlàyé kí ló máa ṣe fún àwọn tí ọmọ wọn kú, tí wọn ò rí justice gbà, tóun dẹ̀ ń deny pé wọn ò pa wọ́n mọ́ wọn, táwa ní gbogbo wa la ipá ọmọ yìí kù? DJ Shupi, DJ Kupi, ó gbé tó wá mú ọkọ̀ Yorùbá wì, tó wá mú sẹ́nu, tó wá ń pariwo fòó bí ìtàn fatarẹ́ lábẹ́ dóò. Mo mọ̀ pé gbà yẹn ná, depression ló ń yọ lẹ́nu because she's lonely. Mo fi Ọlọ́run bá ṣẹ̀rí fún ẹ. Èyí lọ́jọ́ Monday, mo fi àsìkò táwa yìí, mo fi ṣe ẹ̀rí fún ẹ tó pé mi ní làákàyè ni. Mo fi tó ń jẹ́ Ọlọ́run ọba tó ní ayé tó, mo fi jọ́ tí mo wá sáyé, jọ́ tí mo máa wọlé sùn, mo fi ṣẹ̀rí fún ẹ. Nígbà tó ń bú mi, tó ń ṣẹ́ ìpèlé, tó ń ṣẹ́ ìpèlé ọ̀tá mi lórí, mo sọ fún ẹ ní èní pé ẹni tó jábàálẹ̀ ẹ nílé ẹ, ó pè mí, ó ò dá níta, ò dá nílé, even nílùú àwọn bàbá yín gan, ẹ̀ tó máa bẹ́ẹ̀ gan ò ṣe náà wò. Wọ́n download everything fún mi. Mo fi tó ti máa wọlé sùn, mo fi ń búra fún ẹ, and well recorded. Ṣùgbọ́n I am like, mi ò hate ẹ personally. Èmi ò tó, èmi ò kí hate èèyàn. Tó bá pẹ́ mo hate ẹ personally ni, bóyá àwọn kinní yẹn máa kàn máa play ẹ ní ẹlòmíì kan sọ pé ẹ kinní kan, ibi kinní kan lòun ẹ ó yá, má kàn máa play ẹ ni. But I don't hate you personally. I don't. Kí ni mo fẹ́ máa play ẹ fún? Tó bá pẹ́ irú ẹ ló ní irú information yẹn nígbà yẹn, bó ṣe ń boil lára ẹ, wàá máa play ẹ. But I refuse to do that. Even ẹ̀gbọ́n ẹ̀ tó wà lamẹ́ríkà, bí ó ṣe lè wálé fókù bàbá yín, tó lè wálé fókù ìyá yín, tí ò ríwèé gbà, tó kàn ń bá àwọn èèyàn sùn káàkiri. Ẹni ṣe pépè ẹ̀gbọ́n òun jẹ́ fine boy ni, òun tán rẹ ni. How did he pay his bill? Kò lè mọ̀ pé everything wà lọ́wọ́ mi, but I refuse to play them because I think you will understand and you will do the needful before it's too late. I just hope you will understand. Kó wá ṣe tó tọ́ àti tó yẹ before kó tó wá di pé wà too late báyìí. Ṣùgbọ́n tó pé ẹ̀mí burúkú ló ń gbénú ẹ̀, ẹ̀mí ìgbéraga òun ló ń gbénú ẹ̀, ló ṣe lè ṣe needful up to date. Ẹ̀yin tẹ́ ẹ wò mí lórí Ìrìnkèrindò Yorùbáwùyí, please help me, ẹ bá mi subscribe sí YouTube Ìrìnkèrindò Yorùbáwùyí yẹn. Ó yẹ ká ti lọ jù bẹ́ẹ̀ lórí Ìrìnkèrindò Yorùbáwùyí. Ẹ subscribe sí Yorùbáwùyí gangan lórí YouTube, Facebook náà, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí gangan, Yorùbáwùyí fans page, aláwọn page tó ẹ bá wa subscribe sí. Ẹ follow wa lórí YouTube, ẹ follow wa lórí Facebook, ẹ subscribe lórí YouTube, ẹ tẹ thumb up. Tó bá ṣe ń lọ, a máa mú wá fún yín. Mo ń lọ, mo ń bọ̀. Ó ti rí àtàná sí àwọ̀ tí wọlé o, àì wọlé, àwa tí wà lẹ́nu iṣẹ́. Àwa tún kọ ṣó tí mo ṣe gan, mo tún lóde pé kí n tún gba call kan ni. Mo fẹ́ lọ ṣiṣẹ́ níbì kan, mo ṣe fi style yẹn ṣe ṣó. Tó bá tún pè mí nísìnyí, màá tún lọ síbẹ̀, màá tún lọ ṣiṣẹ́ ńbẹ̀. Àwa ò kí ń ṣọ̀lẹ. Làwọn òṣìṣẹ́ lè máa ṣe rádaràdá tí wọ́n ń ṣe yẹn. And àwa bold. I believe gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe ìṣẹ̀mí ló máa tọ́ ikú wò. Bàbá mi, Ọlọ́run máa fọ̀run kẹ́. Bàtí mo wà ní kékeré, bàbá mi, ẹ fún mi ní kíní, ẹ fún mi ní kíní. Bàbá mi àti sọ pé o ti fẹ́ sùn, wọ́n wá fún ẹ lówó yẹn, wá wá mú dání. Tó bá wá jí la, bàbá mi máa bèrè lọ́wọ́ ẹ pé owó yẹn dà? Owó mi dà? Àbí kán fún ẹ ní búrẹ́dì kó wàá sùn. Bàbá mi máa sọ fún ẹ pé, I am telling you, Wípé èèyàn kì í dín nǹkan mọ́wọ́ kókókókó, because tí èèyàn bá ti kú, ó máa sọ́lẹ̀ ni. Ìgbà yẹn máa ń funny sí mi pé tí èèyàn bá ti kú báwo, because mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ ikú. Now nísìnyí, mo wá ọ̀rọ̀ yẹn, mo wá ń ríro, mo ń ríro, mo tún wá ń rí lò. That is why you don't see me. Ẹ mọ kọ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  àgbá tí ò lómi inú ló máa ń dún. Òfìfo àgbá ló máa ń pariwo. Ráyè ẹ báyìí, èèyàn tí n bá ní kí n sọ òyìnbó tí máa fi qualify láàárọ̀ ìwà láìtàláì tí ẹ kàn máa ta ni, tí ẹ kàn máa ta ni. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ájíá, sàlámà lẹ́kùn ájíá, èpè kọ́lá jíà yín pa fún yín. Lánàá tún láyà alálìkà sí bí náà alálìkà. Ok, ó lè kó bá sísà kọrin yẹn. Ok, lánàá tún láyà alálìkà sí bí náà alálìkà sí bí náà alálìkà sí bá ti mẹ́wọ̀ọ́láká. Ìlànà Olúwa mi kó máa bá gbogbo òpùrọ́ kásò títọ́ ká fàyè lẹ̀ olóore nínú láàdá tó wà níbẹ̀ ò láfiwé níwájú Ọlọ́run Ọba ju ká purọ́ ká wà láàyè, ìyẹn burú jọjọ o. Ìgbà tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí o, ọ̀rọ̀ Àlùkùránì mo tẹ̀lé o. Báwo ti ẹ̀dùn jábọ̀? Òtítọ́ ọ̀rọ̀ dé o, ẹ̀dá mi wá dúró tì mí o. Àkànbí Òjó ń gbọ́ o, bàbá mi ń gbọ́ o. Gbà mí àdàkẹ́jà má jẹ́ ń gbọ́ pé oṣù àsùn gbàgbé. Bàbá mi tó kú bá ń wẹ̀yìn kó wá dúró tọmọ rẹ̀ Àbẹ̀ní o. Adákẹ́jà má jẹ́ ń gbọ́ pé oṣù àsùn gbàgbé. Wọn ní tó kú bá ń wẹ̀yìn kó wá dúró tọmọ rẹ̀ Àbẹ̀ní o. Mẹ́wàá lákà torí tó bá tún pààrọ̀ ọ̀kan, àwa ò ní fara mọ́. Tó bá tún pààrọ̀ ọ̀kan, wàá rí ìbínú Ọlọ́run Ọba. Tó bá tún ṣépè kan, àwa ò ní fara mọ́. Tó bá tún ṣépè kan, wàá rí ìbínú Ọlọ́run Ọba. Ẹgbìnrin ọ̀tẹ̀ à ń pa kan lọ́wọ́, a ò tí ì pa tán, o tún ti ń ṣe mí. Ṣe bí kógun má ṣẹlẹ̀ la ṣe pariwo Yorùbá Nation o, torí tógun bá ṣẹlẹ̀, gbogbo wa la máa gbébọn. Ọlọ́run ló mẹni tó máa kú wáìdù ní ó mẹni tí ó kù. Ìlú tógun bàjá, wọn kì í fa ara rọ, àpá kì í jàwọ̀ ògùn ọ̀gbẹ́ kì í jọra o. Ẹ yá jẹ́ kí ìjọba mùjẹ̀mùjẹ̀ dópin. Ẹ̀yin ìjọba, ẹ̀yin ọkọ Mẹ́wàáláká, ẹ jẹ́ kí ìjọba mùjẹ̀mùjẹ̀ ó dópin. Ìṣòbò ìṣẹ̀rù ìjọ wo la ti ń gbọ́ rí? Ẹ pé bàbá Barrister ló máa fọ̀run kẹ́ wọn. Wọn láwọn sùn, mo sùn mọ́ làálàá tó burú, mo rí pé wọ́n ń jagun ní Nàìjíríà. Mo tajú, ẹ̀rù bà mí, ohun tí mo rí, àlá tí mo lá lójú oorun. Níbo mo ṣàlùwàlá mú tẹ̀sùn bí mo wọlé àdúrà. Mo yan náfìlà tó parọ́, mo yan náfìlà méjì pẹ̀lọ́pọ̀lọpọ̀ dùrà yìí. Oníkógún má jà wá owó ṣàmì lórílẹ̀‐èdè wa. Ọmọ Nàìjíríà ṣàmì o, òtítọ́ ọ̀rọ̀ dé o. Ẹ̀dá mi wá dúró tì mí. Ọlọ́run ò ní jẹ́ ká rí ogun. Oníkálukú á lọ lọ́tọ̀ọ̀tọ̀, àdẹ̀ ní rí ogun láṣẹ Èdùmàrè. Ẹ̀yin náà máa fi ṣáàdùá, Ọlọ́run má jẹ́ arógun o, Ọlọ́run má jẹ́ arógun o, Ọlọ́run má jẹ́ arógun. Èmi ò fẹ́ ogun, torí ẹ̀yin tẹ́ ń family mi wà nílé, ẹ̀yin tẹ́ ń wò mí yìí, family mi ní tẹ́ wà nílé. So kí mi bẹ́ẹ̀ fogun ṣe? Àwa ò fogun, àfogun àfọ́tẹ̀. Bá a sọ fáwọn àti àlàjà pé Sanwó-Olú ti jẹ́wọ́ o, àwọn ẹni òfò, àwọn awáyé má ṣe, awáyé má jẹ ní kò jọ wòlé tẹsẹ̀tẹsẹ̀. Mo ń lọ, mo ń bọ̀, fóònù mi ti ring. See you later, bye. Ẹ ṣé àti end broadcast.